Gómìnà Bíọ́dún Oyèbánjí ó ti sọ̀rọ̀ lórí ààbò ilẹ̀ Yorùbá tó dájúrú báyìí, pàápàá bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò lójoojúmọ́. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ètò ààbò ilẹ̀ Yorùbá ó ti wá fẹ́ dojúrú o, débi pé àwọn ọba ńláńlá nílẹ̀ Yorùbá ni wọ́n tún ń pa nípakúpa kiri, pàápàá àwọn ọba mẹ́ta tí wọ́n fẹ̀mí wọn ṣòfò láàrin ọ̀sẹ̀ kan tó kọjá yìí, èèyàn Onímọ̀jọ ti ìlú Ìmọ̀jọ Èkìtì, Ẹlẹ́sùn ti ìlú Ẹ̀sùn Èkìtì àti Oníkòró ti ìlú Ìkòró tó wà ní ìpínlẹ̀ Kwara. Ṣá o, ọ̀pọ̀ èèyàn èyí wọ́n ń sọ wípé àsìkò ti tó káwọn gómìnà ilẹ̀ Yorùbá kí wọ́n foríkorí kán fikùnlukùn lórí bí wọn yóò ṣe wá nǹkan ṣe sí ètò ààbò tó ti mẹ́hẹ̀ báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí àwọn Àmọ̀tẹ́kùn tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá dá sílẹ̀ lọ́dún 4 sẹ́yìn láti kojú ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ̀, Gómìnà Abíọ́dún Oyèbánjí jẹ́ kó di mímọ̀ o wípé ìgbésẹ̀ ńlá kan wà tí àwọn fẹ́ gbé lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, pàápàá lórí Àmọ̀tẹ́kùn, èyí tí yóò fòpin sí ètò ààbò tó mẹ́hẹ̀. Ṣùgbọ́n tó ní tó ń dá dúró ó ní tí ikú gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérédolú, tó jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tá a wà yìí. Gómìnà Abíọ́dún Oyèbánjí ó ní àwọn fẹ́ bu ọlá fún Akérédolú tó jẹ́ alága àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àti pé lẹ́yìn táwọn bá sìnkú ẹ̀ tán làwọn tẹ̀sẹ̀ fẹ́ kéde ìgbésẹ̀ táwọn fẹ́ gbé lórí Àmọ̀tẹ́kùn àti orí ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n ní báwọn bá ṣe ìkéde náà tàbí táwọn gbé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé, yóò dàbí pé àwọn kò bu ọlá fún ọkùnrin náà tàbí ṣe ìdárò ẹ̀. Gómìnà Abíọ́dún Oyèbánjí sọ̀rọ̀ yìí lásìkò tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì tí wọ́n ṣàbẹ̀wò sí nílé ìjọba l'Adó Èkìtì láti bá a kẹ́dùn lórí àwọn ọba méjì tí wọ́n pa ní ìlú Èkìtì, ìyẹn Ẹlẹ́sùn tìlú Ẹ̀sùn Èkìtì àti Onímọ̀jọ tìlú Ìmọ̀jọ Èkìtì, pẹ̀lú àwọn ọmọléèwé Faith Group of School Apostolic Faith Apostolic Group of School tán jí ní ìjọba ìbílẹ̀ Ìmúrè Èkìtì. Àsìkò tí wọ́n lọ bá gómìnà Abíọ́dún Oyèbánjí kẹ́dùn ló tú àṣírí fún wọn o wípé àwọn gómìnà ti mọ ọ̀nà táwọn yóò gbà yanjú ètò ààbò náà, àti pé àwọn ti fẹ́ ṣe ìkéde àti ìgbésẹ̀ ńlá kan lórí Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n o, ikú Olúwarótìmí Akérédolú ni làwọn ń dúró dè tó ń kà wọ́n lọ́wọ́ kò. Ṣùgbọ́n tó ní ní kété tó bá ti sìnkú ẹ̀ tán lọ́sẹ̀ tó ń bọ̀ yìí, àwọn yóò ṣe ìkéde àti ìgbésẹ̀ táwọn fẹ́ gbé náà.